Alájà, ẹ bá kọ́ ni yọ. Wọ́n fi Àfọlábí ọ̀kan àwọn tí wọ́n jẹ́ bí ọmọ sinimá. Kí nìkan tí ẹgbẹ́ òṣèré tíátà máa pàdánù látara ọkùnrin tí ó ṣe tó dolóògbé yìí?
Kọ́lọ́run bá wa fọ̀run kẹ́.
Náà.
Kọ́lọ́run bá wa ta sáfẹ́fẹ́ rẹ̀. Kò sí nǹkan tá a lè ṣe. Àgbọ̀n bí Ọlọ́run. Ọlọ́run sọ pásìkò Murphy tó ní, ṣùgbọ́n Murphy kéré. Ó kéré. Ọlọ́run lẹ́dùnmarè kó bá wa dáwọ́ mi dúró. Murphy.
Ẹ kú àtẹ̀mọ́ra, ọdún á jìnnà síra wọn mà.